Ṣèbí lájọ́ tó ti pẹ́ ni Yorùbá ti máa ń sọ pé ọmọ ẹni kú ọ̀yà jọmọ ẹni nù lọ. Àti kú àtọ̀fọ̀ àtàdánù kó máa gbénú ìgbẹ́ wòran kó má ṣọmọ wa. A rọ gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú ọmọ Nàìjíríà, ibikíbi tẹ́ ẹ bá ti bá wa kẹ́fìn àwọn ọmọdé méjèèjì yìí, Táyé Kẹ́hìndé, ọmọ Alfa Akéwùgbà Gold, Alfa Taofeek Akéwùgbẹ̀rú, ẹ dákun torí tọlọ́run àti tànábì, ẹ wọlá inú oṣù tá a wà yìí, ẹ wọlá ẹkún tí abiyamọ ń sun lórí ọmọ, ẹ bá wa dá àwọn ọmọ náà padà torí tọlọ́run àti tànábì. Ẹ síjú àánú wo ìdílé Akéwùgbà Gold, ẹ wò ó bí ìyá ọlọ́mọ bó ṣe ń sunkún. Ìyá ò sí nínú ìdùnnú, bẹ́ẹ̀ bàbá ò sí nínú ìfọ̀kànbalẹ̀. Ẹ torí tọlọ́run àti tànábì, ẹ wọlá inú oṣù yìí, ẹ dákun, ẹ bá wa dá àwọn ọmọ náà padà. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀hun ni ìbejì jẹ́, kì í ṣe ohun jíjẹ, bẹ́ẹ̀ kì í ṣe ohun tẹ́ ẹ lè fi dà àwọn ẹbí wọn láàmú. Ẹ torí tọlọ́run àti tànábì, ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bá wa dá àwọn ọmọ náà padà, tàbí kí ẹ sọ bí wọ́n ṣe lè rí wọn sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lójú móhùnmáwòrán yìí. Àfi Ọlọ́run bẹ̀ yín.
Ọlọ́run bá bẹ̀ yín ní ẹjọ́, ẹjọ́ pé dá àwọn ọmọ mi padà, ẹjọ́ torí Ọlọ́run. Ọlọ́run bá bẹ̀ yín, ẹjọ́ tèmi ní kẹrùn ẹ̀wọ̀n kúnlẹ̀ abiyamọ mọ́ mi lára, ẹjọ́ bá dá àwọn ọmọ mi padà, ẹjọ́ torí Ọlọ́run, mi ò léyàn Ọlọ́run, ẹjọ́.
Ó mà ṣe o, abiyamọ èkejì ọmọ. Ẹ wo bí ìyá yìí ṣe ń banú jẹ́, bó ṣe ń bọkàn jẹ́, tó ń bara jẹ́, tó ń tomi lójú. Ẹ bá wa rò kúnlẹ̀ abiyamọ. Ẹ rò torí tọlọ́run àti tànábì, ẹ rò ìyà tábíamọ jẹ lórí ọmọ. Ẹ bá wa dá àwọn ìbejì padà, torí pé wọn kì í ṣe ẹran èèwọ̀ ní ìbejì jẹ́ fún yín. Ẹ dákun torí tọlọ́run, ẹ bá wa dá àwọn ọmọ náà padà. Ẹ wo gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní alẹ́ àná ní nǹkan bíi aago 8 ní ọjọ́ 26 oṣù kẹrin, 26th of April, ni wọ́n fi àwọn afìbọn gbọ́mọ ọlọ́mọ, ni wọ́n kó àwọn ọmọ náà ní ilé àwọn òbí wọn tó wà ní Ọjọ́ nílùú Ìbàdàn. Níbẹ̀ ni wọ́n ti kó wọn lálẹ́ àná ní nǹkan bíi aago 8. A bẹ̀ yín ni o, ẹ jọ̀ọ́, ẹni tó bá bá wa kẹ́fín àwọn ọmọ yìí, kẹ́ ẹ bá wa pè nọ́mbà Alhaji Taofeek Akéwùgbà Gold, tàbí kẹ́ ẹ bá wa fi tó àwọn agbófinró létí, tàbí bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, gbogbo ipá tí ẹ bá lè bá wa sà láti rí àwọn ọmọ náà, Ọlọ́run ọba ó ṣan yín lẹ́san. Ẹ wọlá inú oṣù tá a wà yìí, ẹ wọlá bí kálukú ṣe ń gbé orí rẹ̀ sá lákòókò yìí, lákòókò COVID-19 tó yẹ kí irú àjálù báyìí kó tó ṣẹlẹ̀ sí irú ìdílé kan. A bẹ̀ yín ni o, a rọ̀ yín ni o, ẹ ṣàánú abiyamọ, ẹ ronú ìkúnlẹ̀ abiyamọ, ẹ ronú ìyá àti bàbá tí wọ́n bí ọmọ yìí, kẹ́ bẹ̀rù Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ọba, mo fọlọ́run ọba bẹ̀ yín ni. Ẹ̀yin tẹ́ bí àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́, fẹ́ kẹ́ bá mi dá wọn padà. Mo fọlọ́run ọba bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo mọyì ọdún tí mo ti wọlé ọkọ tí mi ò rọ́mọ bí. Ó jẹ́jà dé eléyìí, ó ti jọ ọdún 2 lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá dá àwọn ọmọ mi padà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ọba bẹ̀ yín, gbogbo nǹkan tẹ́ bá fẹ́, I'm ready láti fún yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ yín, ẹ bá dá àwọn ọmọ mi padà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọkọ mi á fún mi ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá ń kún fàdúrà gbogbo ọmọ Nàìjíríà. Àwọn nǹkan náà bá ṣàwọn ọmọ mi rere. Torí tọ́lọ́run. Àní fojú sunkún ọmọ wa o. Ọlọ́run bá bẹ̀ yín ní ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ dá àwọn ọmọ mi padà.
Bá dá àwọn ọmọ mi padà. Ẹ jọ̀ọ́ torí Allah. Mi ò léèyàn kankan lọ. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run Ọba. Mo fọlọ́run Ọba bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ gbé àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́. Fẹ́ kẹ́ bá mi dá wọn padà. Mo fọlọ́run Ọba bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo mọ iye ọdún tí mo ti wọlé ọkọ tí mi ò rọ́mọ bí. Ó jẹ́jà dí eléyìí. Ó ti ju ọdún 2 lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá dá àwọn ọmọ mi padà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run bẹ̀ yín. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́, I'm ready láti fún yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ yín, ẹ bá dá àwọn ọmọ mi padà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọkọ mi á fún mi ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá ń kún fàdúrà gbogbo ọmọ Nàìjíríà. Àwọn nǹkan náà bá ṣàwọn ọmọ mi rere. Torí t'Ọlọ́run. Àní fojú sunkún ọmọ wa o. Ọlọ́run bá bẹ̀ yín ní ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ dá àwọn ọmọ mi padà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, tèmi ní kẹrò. Ẹ wò kúnlẹ̀ abiyamọ mọ́ mi lára. Ẹ jọ̀ọ́, ẹ bá dá àwọn ọmọ mi padà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ò léèyàn kankan lọ. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run Ọba. Mo fọlọ́run Ọba bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ gbé àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́. Fẹ́ kẹ́ bá mi dá wọn padà. Mo fọlọ́run Ọba bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo mọ iye ọdún tí mo ti wọlé ọkọ tí mi ò rọ́mọ bí. Ó jẹ́jà dí eléyìí. Ó ti ju ọdún 2 lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá dá àwọn ọmọ mi padà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run bẹ̀ yín. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́, I'm ready láti fún yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ yín, ẹ bá dá àwọn ọmọ mi padà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọkọ mi á fún mi ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá ń kún fàdúrà gbogbo ọmọ Nàìjíríà. Àwọn nǹkan náà bá ṣàwọn ọmọ mi rere. Torí t'Ọlọ́run. Àní fojú sunkún ọmọ wa o. Ọlọ́run bá bẹ̀ yín ní ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ dá àwọn ọmọ mi padà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, tèmi ní kẹrò. Ẹ wò kúnlẹ̀ abiyamọ mọ́ mi lára. Ẹ jọ̀ọ́, ẹ bá dá àwọn ọmọ mi padà. Ẹ jọ̀ọ́ torí.